Olúwa Karim.
Sallallahu alayhi wa sallam.
Mo kí kábíyèsí kú bàbá yìí.
Kábíyèsí.
Àtàrà Aláàfin kí Ọlọ́run fún ìfi ìlú Ọ̀yọ́ sọ́kàn, fún àgbéga ìlú Ọ̀yọ́, fún oore ńláńlá tí Aláàfin ń gbèrò tó sì ń wọlé sílùú Ọ̀yọ́. Mo fi tayọ̀tayọ̀ sọ fún yín pé àwọn oore míì tuntun dé láàrin àná sí ní yìí tó tún wọlé, tó tẹ̀lé pé àti ìpariwo ẹ̀ fún gbogbo aráyé. Àmọ́ nínú èròǹgbà Aláàfin láti rí i pé àwọn tó jẹ́ mùsùlùmí wọ́n jẹ oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún ikú bàbá yèyé láti fi ran ìlú Ọ̀yọ́ lọ́wọ́. Kábíyèsí kú bàbá yèyé, wọ́n ní àwọn nínú ìgbìyànjú àwọn, àmọ́ àwọn ọmọ gbé Ọ̀yọ́ sókè ni, àwọn ọmọ gbé Ọ̀yọ́ ga ni. A sì kí ẹ̀yin Muslim community náà, a kí ààrẹ wa Alhaji Tajudeen Kamari ṣe, àti àwọn mẹ́bà bọ́ọ̀dù Ọ̀yọ́ Muslim community, a kí Alhaji Daoud Igogun tó yẹ pé ní gbogbo ìgbà Ọ̀yọ́, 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 Ọ̀yọ́ náà ni wọ́n máa ń pariwo. Àríṣẹ́ takuntakun tẹ́ ń ṣe o, kò ní sú yín. Iléeṣẹ́ panápaná tí ẹ̀ ń kọ́ lọ́wọ́, ọlọ́wọ́ parí ẹ̀ láyọ̀. Iléeṣẹ́ iléèwé àwọn panápaná tẹ́ ń kọ́ lọ́wọ́, ọlọ́wọ́ parí ẹ̀ láyọ̀. Gbogbo èròǹgbà yín lórí ìlú Ọ̀yọ́ yóò wá sí ìmúṣẹ. Nídìí eléyìí, kábíyèsí kú bàbá yìí, wọ́n ní àwọn kó bẹ́ẹ̀dì yìí fún ìtọ́jú àwọn èèyàn tí ẹ bá ń gbà sínú Muslim hospital.
Kábíyèsí. Allahu Akbar.
Wọ́n ní àwọn kó bẹ́ẹ̀dì 10 yìí fún yín kí ẹ máa fi ṣe ìtọ́jú wọn. Àwọn ò sì ní dákẹ́ síbí, àwọn ń gbé àwọn nǹkan míì bọ̀ wá fún yín tí ó jẹ́ oore tó yẹ pé tí ẹ bá ti ń lò ó, inú àwọn èèyàn náà máa dùn. Bákan náà, àwọn oògùn tí ó jẹ́ oògùn tí àwọn èèyàn ó lò tí ó ara wọn ó sì yá, wọ́n ní àwọn tí ń pèsè fún lọ́wọ́lọ́wọ́ báyìí. Bákan náà, gbogbo ìgbà tẹ́ bá ti ń pe àwọn ọmọ jẹ yín. Bákan náà, wọ́n ní kí n máa sọ fún yín pé àwọn nídìí ìrànlọ́wọ́ gbogbo Ọ̀yọ́ o, láti jẹ́ pé ibi tọ́yọ̀ wà lógún ọdún sẹ́yìn, láàrin ọdún kan sí méjì, Ọ̀yọ́ gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Gbogbo àwọn ọmọ tí ò ríṣẹ́, wọ́n ti ń bá wọn wá iṣẹ́. Mo ní oore ọ̀fẹ́ láti mọ̀ lánàá ní àná òde yìí wípé a pé a gba orúkọ àwọn ọmọ kan tí a gbé lọ sí iléeṣẹ́ kan, àwọn méjèèje, wọ́n sì gbà wọ́n síṣẹ́.
Allahu Akbar.
Alhamdulillah.
Níbi tá a dé lénìí, Ní ọmọ Ọ̀yọ́ sí gbogbo wọn.
Ọmọ Ọ̀yọ́ náà sì ni.
So bí ètò yìí ṣe ń lọ nù, àwa nígbàgbọ́ pé ìgbà tó bá sì di ọdún 20 ọdún sísìn, ọdún 15, á ti rí major general, á ti rí directors ní civil service, á ti ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn lókè lókè lókè,
Àmín.
Ọ̀gá immigration.
débi pé ọ̀gá immigration, ọ̀gá custom, á ti ní wọn lókè lókè tẹ́ pé wọ́n máa wúlò fún Ọ̀yọ́. Kábíyèsí wa ní kí n sọ fún yín pé ẹ sọ fún àwọn ọmọ wa tó wà lóde o, kí wọ́n má jìnnà sílé, kí wọ́n wá gbogbo ohun tí wọn náà bá rò pé a lè fi jọ sowọ́pọ̀ láti gbé ìlú Ọ̀yọ́ sókè, kí wọ́n máa bọ̀ kájọ sọ. Ilẹ̀kùn àwọn sí sílẹ̀ o, lọ́sàn-án ni, lóru ni, alẹ́ ni, àárọ̀ ni, ìyálẹ̀ta ni, gbogbo ọjọ́ tí wọ́n bá ti ń pe àwọn làwọn ọmọ jẹ́. Olúwa á gbà fún gbogbo wa o. Ẹ ṣé púpọ̀, Chief Imam.
Tọ́, adúpẹ́ fún Ọlọ́run wa. Kájọ wípé Ọlọ́run wa.
Alhamdulillah.
Ká dé ọpẹ́ aládé pẹ̀lú alhamdulillahi rabbil alamin. Kí ni ó fa ọpẹ́ wa? Ju pé inú wa dùn lórí pé àwọn bàbá wa Aláàfin ikú bàbá yèyé.
Kábíyèsí o.
Wọ́n ṣàdéhùn wípé àwọn ò fún wa ní bẹ́ẹ̀dì fún ìtọ́jú àwọn tọ́lọ́mbá ní kòtẹ̀ díẹ̀ tí wọ́n wá gba ìtọ́jú ní Muslim Community Hospital. Àfẹ́sà ní kí yóò ṣàdéhùn. Ẹni tẹ́ ń pèlè yẹn ní pé ó ṣàdéhùn, ó sì mú àdéhùn náà jẹ. Òun náà ní bí àná ìbàtà wá tí ẹ wá ń sọ pé báyìí sẹ́yìn náà tó ní ni àwọn náà mọ̀ níbi táwọn náà fẹ́ fi nǹkan yìí sí láti gbà àti èyí tẹ́ fẹ́ ṣeun àti èyí táwọn náà ń ṣe ní Muslim Community, ẹ̀yin náà lẹ́nu gbogbo ẹ, torí pé àwọn ọmọ ìlú Ọ̀yọ́ náà ni wọ́n mọ̀ tọ́jú ń bẹ̀. Bàbá sì ní àwọn gbà bẹ́ẹ̀, wọ́n wá ní àwọn fún wa. Kódà àwọn tó ní ká kọ lẹ́tà wá, àwọn nǹkan mìíràn tó ní ìdí ní ọsítù yìí pé àwọn ó ṣe àtìlẹ́ àdúgbò wọn ó ṣe àyè tá a ní ẹ̀sìn náà àmọ̀dúkọ́ náà wà.
Àwọn abẹ́ lọ́wọ́n ọba àlekèọlá lórí ìlàkàkà wọn lórí pé kí Ọ̀yọ́ lè ròkè, Ọlọ́run bàbá kún kó bá ní fún wọn sí, kò ní jẹ́ kó rẹ̀ wọ́n, yóò jẹ́ wọ́n dẹ́gun ọ̀tá kí wọ́n rẹ́yìn òkè ní ọlá wọn mọ̀ lọ́wọ́. Láàrin ọba, àwọn lọ́balọ́ba, aṣíwájú ni Aláàfin jẹ́, Ọlọ́run nípa àlẹ́yìn o. Láàrin ìlú tí wọ́n bá ń sọ kátàkọ̀ ìlú ìlú ìlú, aṣíwájú ni Ọ̀yọ́ jẹ́, Ọlọ́run jẹ́ kó jẹ́ rẹ̀yìn. Nínú ìgbìyànjú náà ni pé bó lọ yóò ṣe ipò aṣáájú tọ́yọ̀ wà, bó lọ sórí yóò ṣe rìn, gbogbo ìrìn náà tí gbogbo yóò ṣe rìn yẹn, ọ̀nà tí wọ́n rìn tí wọ́n fi tó rí ṣe, Ọlọ́run fún wọn ṣe. Ọlọ́run bá ń tì wọ́n lẹ́yìn, kò ní ìfẹ́ lẹ́ ń gbà kankan o. Pẹ̀lú ògo Ọlọ́run bá, òkè òkè ní làwọn mọ̀ lọ. Bismillahir Rahmanir Rahim. لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز. Ní orúkọ Muslim Community lápapọ̀ ní gbogbo Ọ̀yọ́ àti agbègbè rẹ̀, a dúpẹ́ lọ́wọ́ aba. Ṣùgbọ́n lọ́sàn kan alákọ̀ọ́ tó bá fẹ́ dúpẹ́, ìdúpẹ́ jẹ́ pé ẹ dúpẹ́ pé ẹ gbani béèrè lọ́wọ́ náà wá kọ́ tán ní ìrìnàjò lẹ́sàn ìdúpẹ́ tó gbé tọ́nà ọba wá sí ẹ̀dá lẹ́sàn ẹ̀dá ò lè quantify bó ní ẹ̀sẹ̀ sí Abdul ẹ̀kọ́ ọba sàn lẹ́kọ̀ọ́ ló ń gbé jazakumullahu khairan.
Alhamdulillah. Ọ̀tọ̀ ní ká sọ, ọ̀tọ̀ sì ní ká ṣe. Tá a bá wá wo bẹ́ẹ̀dì yìí, it's not an ordinary bed. Kódà bẹ́ẹ̀dì tó wá láti ìlú ilẹ̀ Canada ni, nítorí pé ní tí ń bẹ lára rẹ̀ ohun tó jẹ náà ni, débi pé ẹni tó bá wá fún sinmi tí ó tún fi cháàjì fóònù tó ń bẹ lára rẹ̀, tọkọ̀ọ̀kan jẹ́ déédéé 2 million. Gbogbo ayé la sọ fún pa fẹ́ sí hospital wa nínú tá à ń retí tó kù lọ hospital. Tí yẹn bá wo àti Ọlọ́run ti bá wa kùn, Ọlọ́run ti bá wa rẹ́, Ọlọ́run ti bá wa gbé àwọn oríṣiríṣi nǹkan ńláńlá síbẹ̀. Ní tó kù ńbẹ̀ tí wà ń lọ ọbẹ̀ náà wà lọ́lọ́run ń lo bàbá wa Owóadé. Iṣẹ́ ẹ̀dá ńlàdúrà rẹ̀. Bá a bá ṣàdúrà, àdúrà ń ṣe rẹ̀. Tá a mọ̀ ní pé a tún wọlé ní ìsìn abọ́kọ̀ tuntun náà lé.
Alhamdulillah.
Oore tuntun tuntun, gbogbo ohun tí ọmọ ọba ọ̀tá Owóadé nú jẹ́ ní kọ́lọ́ mọ́sá àbánisẹ́ fún wa.
Allahumma amin. Àmín Allah.
Ìlú Ọ̀yọ́ ò sí lẹ́yìn gẹ́gẹ́ bálága wa ti wí níjẹta, kò sí lẹ́yìn níjẹrin, kò sí lẹ́yìn lánàá, kò sí lẹ́yìn lónìí, tó bá tún di lọ́la kò tún ní sí lẹ́yìn tó lónìí.
Allahumma àmín.
Ẹ bá rẹ́nì kankan tí bá ń bọ Ọ̀yọ́ Aláàfin jẹ́, Ọ̀yọ́ Aláàfin ti wà lókè òkè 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 náà láti máa lọ. Èyí tí wọ́n tún ṣe fún gbogbo mùsùlùmí gẹ́gẹ́ bálága ti sọ pé Ọlọ́run tó lẹ̀san kò sádùá tó tó ohun tí wọ́n ṣe wọn pé Ọlọ́run tí í sàn ẹ̀dá lẹ́san, ọba Owóadé ẹ̀ ní rí dààmú o.
Àmín.
Gbogbo ẹni ọba ní kẹ́ ẹ ga, òun náà máa ga.
Àmín.
Gbogbo ẹni ọba ní ẹ wálé, òun náà máa wálé.
Àmín.
Ọ̀yọ́ Aláàfin làwa wà, àwọn àdìbò, àṣe kánsílọ̀, àṣọnarébù, àṣe sẹ́nétọ̀, àṣe House of Assembly, àṣe gómìnà. Panápaná Ọlọ́run ní àrígbé wá.
Alhamdulillah.
Immigration Ọlọ́run ní àrígbé wá. Nígbà àmọ̀ọ̀yàn èèyàn ò ní ìdásọ́ fún yàn pé sọ́wọ́ máa rẹ́gbẹ́ lọ́jọ́ ọ̀la lọ́gọ́rùn-ún ọdún.
Alhamdulillah. Alhamdulillah.
Nígbà Ọlọ́run tó ṣe àtúrà gúrẹ́njà àtúgbé wọlé.
Alhamdulillah.
Nígbà Ọlọ́run tó ṣe àtúnkọ́ ilé iṣẹ́ panápaná lápò wa, kìí ṣèjọba o. Èyí tí wọn náà fìjọba rẹ mọ̀ fọ́yọ́ táwọn ọmọ rẹ ọ̀sọ́ lọ́la jára mọ́. Ọwọ́ adé ò ní jábọ́. Gbogbo ẹni tí bá ń fẹ́ràn Ọ̀yọ́, òun náà máa ga sí i. Àwọn lọ béèrè lọ́wọ́ ànábì pé Ọlọ́run bá gba ájì tàbí umura àbí ọgbà.
Sallallahu alayhi wa sallam.
Kayfa nahrifu alamatu qubul al-umra wal hajj ya Rasulallah? Bó o láàsì mà bẹ́yàn bá ti umura dé, Ọlọ́run gba umura rẹ̀ àbí ọgbà. Anábì ní al-ihsanu ba'da al-umra, al-ihsanu ba'da al-hajj. Inú àmì táàdùn àpọ́lọ̀ ń gba ìrìn àjò téèyàn bá dé, ẹni kó dé kọ́ máa róore. Abá ọkọ̀ tuntun yánrán lẹ́nu ọ̀nà.
Alhamdulillah. Alhamdulillah.
A tún wá ń gbé bẹ́ẹ̀dì tuntun yánrán lọ sí hospital yánrán láti ọwọ́ ta ni ẹni tọ́lọ̀ ń lò bàbá ikú bàbá yìí, ikú bàbá yìí ò ní ṣubú.
Alhamdulillah. Alhamdulillah.
Ọlá àwọn ọmọ lọ wájú. Gbogbo àwa mùsùlùmí, gbogbo àwa mùsùlùmí, alága wa ni wọ́n ti sọ́ọ̀tà yìí.
Ní sànmọ́lé tàwọn lọ́lọ́run pé orí àtàlà ìtàjùdí bàbá Ìmáàmù Bilal tẹ́ ẹ bá wá wò pé tabaka ń tẹ̀mọ̀ yọ wọ́n pé níwájú ni wájú ni ìlú Ọ̀yọ́ ò ní rẹ̀yìn, wájú
la ó máa lọ.
A gbọ́dọ̀ má dùgbọ́ lọ́wọ́ sábàbí. Chief of staff, ẹnìkan ò ní mọ̀ ṣe àṣeyọrí àfi kẹ́ni rí ọ wà lẹ́gbẹ̀ẹ́. Tí bàbá bá n ti ń bẹ níwájú bàbá pọ̀ lórúkọ gbogbo Muslim community, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà nítorí wípé n tí à ń gbé fún gbogbo ayé yìí. Mo délùú Saudi, ẹ mọ̀ sí ẹkú àdó tí Aláàfin, ẹ̀yin sì jọmọ ọkọ Ọ̀yọ́, adúpẹ́ tẹ́ ẹ jọmọ ọkọ Ọ̀yọ́, àwọn ò ní dọ́mọ àlè Ọ̀yọ́, Ọ̀yọ́ ò ní lọ ẹ̀yìn, Ọ̀yọ́ Aláàfin ọmọ lọ́wájú. Ikú bàbá yẹn yóò wọ adé nígbà wọn bá ṣe 75 years anniversary lórí àtẹ ọba, Ọlọ́run jẹ́mi àti ẹ̀ náà wà mẹ́rin.
Amina ya Allah. Àmín. Ilà abilà ìlà ìlà sí.
Ẹ̀jẹ̀ àkọ́kọ́ ẹ̀yà bá ṣe kọ́kọ́ gbé tó aláwọ̀ ẹyọ kan ẹyọ kan fún sàrà 10. Kódà ká gbé ẹyọ kan lọ ẹnu ọ̀nà wọn. Gbogbo ẹ̀ tó bá lé ìkún. Nígbà tí àmọ́ bá ti lè gbé kẹsẹ́ kìí.
Iṣẹ́ ládàá ni.
Wọ́n má rò pé.
Ọlọ́run ṣeun.
Tí àwọn Muslim community wọ́n ní ká fún àwọn tó sì tó àti bá a kó fún ìjáde ní ₦20,000.
Àdúgbò
Gbogbo yẹn jọ fún wọn.
Ọwọ́ adé ò ní ṣubú, ọwọ́ adé ò ní jábọ́. Nǹkan dáadáa ní ọkọ̀ dáadáa ní ọ̀rọ̀ àjùlọ. Dáadáa dáadáa. Chairman, ẹ kú oríire. Secretary, ẹ kú oríire. Ẹ kú oríire gbogbo mùsùlùmí àgbáńlá ayé. Ọ̀fẹ́ làlàáfíà fún wa o.
Wọn ò gbowó.
Wọ́n gbé fún ayé o. Ọ̀fẹ́ ni o, kábàárò ká fún wa.
Ẹ máa wò gbowó, ẹ máa wò gbowó.
Ẹ kò ní bàjẹ́ fún wa.